Pẹ̀lú bí agboolé Fuji bó ṣe dàrú gbúgbúrú lóṣù díẹ̀ sẹ́yìn, tó jẹ́ pé gbàs-gbòs gẹ́gẹ́ bí àṣà àwọn ọmọ àsìkò yìí iná ń fojoojúmọ́ ṣe tí wọ́n ń bára wọn jà. Níṣẹ́ ní gbajúgbajà olórin Fuji ilẹ̀ Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni Alhaji Táyé Àkàndé Adébísí, ẹni tí ó gbayé mọ̀ sí Àpèsìn One tàbí Táyé Currency, inú mà ti sọ̀rọ̀. Ó ti ránṣẹ́ sí gbogbo àwọn olólùfẹ́ orin Fuji, tó sì jẹ́ kó di mọ̀ pé gbogbo àwọn táwọn jẹ́ gbajúmọ̀ olórin Fuji, àwọn ti ṣèpàdé, àwọn ti bára wọn sọ̀rọ̀, àwọn sì ti fọwọ́sowọ́pọ̀ báyìí pé kò sí ìjà kankan láàrin àwọn mọ́, nítorí pé àwọn ti jìyà sẹ́yìn, àsìkò tó yẹ káwọn jọ̀rọ̀ rèé tí kì í ti ṣe àsìkò ìjà. Ẹ rántí wípé lọ́dún tó kọjá ní ìjà bẹ̀rẹ̀ láàrin Táyé Currency àtẹni tó jẹ́ bàbá àti ọ̀gá ẹ̀ nídìí iṣẹ́ orin, Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá, tí gbogbo ayé mọ̀ sí Pasuma Wonder, tó jẹ́ wípé ìjà náà ó lágbára kọjá sísọ débi pé gbogbo àwọn olólùfẹ́ Pasuma àtàwọn olólùfẹ́ Táyé Currency ni wọ́n ń yẹ̀yẹ́ ara wọn. Nígbà tó sì di ní inú oṣù kẹta ọdún yìí ní ìjà náà parí lásìkò tí Pasuma àti Táyé Currency tó pàdé ní hajj kékeré táwọn mùsùlùmí ń pè ní Umrah lórílẹ̀‐èdè Saudi Arabia. Níbẹ̀ gan sì ni Táyé Currency ó sì padà lọ dọ̀bálẹ̀, ló ti bẹ Pasuma tó lòun ti gbà gẹ́gẹ́ bí bàbá òun, tó sì jẹ́ pé níṣe ni ìjà náà tó fi agboolé Fuji láàrin nǹkan bíi oṣù díẹ̀ tán fi jà tí ó parí pátápátá. Yàtọ̀ sí eléyìí náà, àwọn ìjà míì náà tó ti rú wẹ́rẹ́ bí ìjà Alhaji Wasiu Ayinde Marshall tó jẹ́ máyégún gbogbo ilẹ̀ Yorùbá àti Alhaji Saheed Òṣùpá, tó jẹ́ pé wọ́n pàtó padà parí ìyẹn náà. Bẹ́ẹ̀ níjà náà tún lọ láàrin Òbésèré, ìyẹn Alhaji Abdulkudus Abbas Akande tí gbogbo ayé mọ̀ sí Òbésèré, àti Pasuma fúnra ẹ̀ náà, kó tó tún di pé ìjà wá bẹ́ sílẹ̀ láàrin àwọn bàbá gbogbo onífújì, ìjọba àwọn ni bàbá àti aṣíwájú fún gbogbo wọn lásìkò yìí, ìyẹn Alhaji Kọ́láwọlé Àyìnlá Ìlọrí tí gbogbo ayé mọ̀ sí Kollington Àyìnlá àti Alhaji Wasiu Ayinde Marshall tí gbogbo ayé mọ̀ sí K1 The Ultimate fún rẹ̀. Ṣá o, bó tilẹ̀ jẹ́ wípé ariwo tiẹ̀ ti ṣílẹ̀ díẹ̀ lágboolé fújì lásìkò yìí tí kò sí ọ̀rọ̀ èébú, èpè àti ọ̀rọ̀ àlùfàǹsá mọ́, Táyé Currency ó ti sọ̀rọ̀ ní òpin ọ̀sẹ̀ tó kọjá yìí lórí agboolé fújì àti ìjà tó máa ń wáyé ní gbogbo ìgbà lásìkò tó ń kọrin lóde àríyá kan ní ìlú Ìbàdàn. Táyé Currency jẹ́ kó di mọ̀ pé gbogbo àwọn làwọn ti bára wọn sọ̀rọ̀, kódà ó láwọn ti dá orí ẹ̀rọ ayélujára tó ń pè ní platform sílẹ̀ táwọn ti ń bára wọn sọ̀rọ̀, ìyẹn gbogbo àwọn táwọn jẹ́ gbajúmọ̀ ní fújì. Ó níbi táwọn bá a dé yìí, pàápàá àwọn tó ń tiẹ̀ ti pé 50 ọdún láyé, ó níjà kọ́ ló kù àwọn kù. Àwọn ti pinnu báyìí pé ẹni tó bá bú kanú ara àwọn, àwọn yòókù ló ń bù, àwọn yóò sì jọ gbógun tì ní. Wọ́n wá ránṣẹ́ sí gbogbo àwọn olólùfẹ́ orin fújì wípé kán jọ kán má dá wàhálà sílẹ̀ mọ́ láàrin àwọn o, nítorí pé ìṣọ̀kan àti ìrẹ́pọ̀ ó ti padà sáàrin agboolé fújì lásìkò yìí.